You give me your number and address.
Did you ask me if you could come? Ọ̀gá.
Gbogbo àtẹ̀ ìwò yìí, ó ti ń jọ bí ìwà ọ̀dàlẹ̀.
Àbí bọ̀bọ̀ yẹn ti serving breakfast?
Èmi akáká tirika.
Gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èmi ṣe.
I sent you abroad. I gave you the life you dreamt of.
Àkúdà ayá lọ̀gá o.
It can't be possible. Má mo lè rẹ o, mo lè gbá ẹ.
Ọkùnrin bá obìnrin sọ̀rọ̀, mo ti gbọ́ o, mo ti gbà o, ó dá, mi ò fẹ́ o, mi ò ṣe o, kí ló wrong ńbẹ̀?
Okay, let us be. Kò sí nǹkan tó máa ń ṣẹlẹ̀ jàre.
Níbo ni wọ́n ló ń lọ, ta ló gbé wálé?
Ah, our surprising and connising torí pé táwa wà package ẹ ní wà surprise of coming of wife. Yes.
Orí ẹ̀ ò pé ajá.
I just save your face.
Save my face.
Since wọ́n láì surprise, èmi náà ní surprise fún ẹ.
Really?
Ìjọ tó bá jáde sí tó bá wa, kí ló fẹ́ ká sọ?
Sọ ọmọ tán mọ́nàmọ́ná. Èmi ni mo ń pa mọ́nàmọ́ná kú ní bọ́ọ̀bà mọ́ wèrè.
Ojú mi, ojú mi lára.